Mo kí yín tìfẹ́ tọ̀yàyà tẹ̀ríntẹ̀yẹ. Orúkọ tèmi ni Akọ́mọlédè Àgbáyé. Ẹ káàbọ̀ sí abala Ṣó Gbédè. Ẹ máa bá mi ká lọ. Mo like bọ̀bọ̀ Ibrahim Chatta yẹn, fíìmù ẹ̀ máa ń dùn gan. Mo fẹ́ràn Ọ̀gbẹ́ni Ibrahim Chatta yẹn, eré àgbéléwò rẹ̀ máa ń dùn gan. Mo like earring ẹ̀ yìí o, ibo lo ti rà á? Mo fẹ́ràn yẹtí rẹ̀ yìí, ibo lo ti rà á? Bá mi check oúnjẹ tí mo gbé lọ́nà yẹn. Bá mi ṣe àyẹ̀wò oúnjẹ tí mo gbé léná yẹn. Ẹ̀wù ẹ̀ yìí fine gan ni o. Ẹ̀wù rẹ̀ yìí rẹwà gan ni. Mo ń pè ẹ́ látàná, o ò gbé call mi. Mo ń pè ẹ́ látàná, o ò gbé ìpè mi. Why tí kinní yìí bend báyìí? Kí ló dé tí kinní yìí fi tẹ̀ báyìí?